The reason why tí ó mú mi máa lo àwọn ìbára yìí ó ní pé mo ti sọ̀rọ̀ kan lójú yín tá a lè sọ pé lẹ́yìn yín ni. Bí èèyàn bá jẹ́ imam, màá máa sọ pé ọmọ imam ni mí. Ìgbà tí mo ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, mo ń sọ ní sọ pé ọmọ ní bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Ẹni tí ò bá ní làákàyè, tí ò lóye, ó ní yóò máa fi ojú yẹpẹrẹ ìmọ̀. Ìmọ̀ nǹkan kankan ni tó jẹ́ pé ẹni tó bá wu Ọlọ́run lọ́lọ́ máa fún. Àánú Ọlọ́run dẹ̀ ni ó rọ̀ mọ́ ìmọ̀. So látara bẹ́ẹ̀, ká tó wá sọ ipò àti ààyè t'Olúwa ní kẹ́ ẹ máa rẹpísẹ́ǹtì àwọn ẹni rere, àwọn àgbàlagbà. Ọlọ́run kó jọ kó bá a ṣe àlékún dáadáa yín. Mo ti wà nínú ìlú yìí, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ tí mo ti wọ̀lú. Bí mo ṣe wọ ìlú, mo kọ́kọ́ lọ bá bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Àwọn ni mo kọ́kọ́ lọ bá sọ̀rọ̀. Bàbá sì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí olùtò ìlú, gẹ́gẹ́ bí olùtún ìlú ṣe. Bàbá sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà wà very attractive. Bàbá sì jẹ́ kó yé mi pé tó kàfílà mo ní nà wọ́n ní sọ yé ẹ pé ní ṣàṣe mùsùlùmí ìsìlẹ̀ ìgbẹ́jọ́ ọ̀nù sórí imam. Ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ ẹ̀sìn tiwa tiwa ni, ọ̀rọ̀ ẹ̀sìn tiyín tiyín ni. Wọ́n ní gbólóhùn kan làwọn ní. Wọ́n ní gbólóhùn ẹyọ kan yẹn ni pé àwọn sọ fún imam wípé àárín ara wọn nílé ọ̀dọ̀ wọn ó ní kí wọ́n ti lọ yanjú ọ̀rọ̀ náà, kí wọ́n sì gbé ọ̀rọ̀ náà wá sáàfin gẹ́gẹ́ bí àgbàlagbà. Inú mi dùn, mo sì appreciate Ọlọ́run lára wọn. Mo sì ti délé, mo ti dénú lé, a sì ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Àmọ́ nínú Al-Qur'an, Ọlọ́run ló sọ pé in ja'akum fasiqun binaba'in, Ọlọ́run ní fatabayyanu. Láàyè kan, Ànábì sọ pé al-khabar, àbí àwọn oní ilmul balagha ni o, kì í sọ̀rọ̀ Ànábì o, àwọn oníbàlágà ni wọ́n sọ̀rọ̀ náà, sọ ohun tí wọ́n ń pè ní khabar, ipe imma an yakuna sadiqan aw kadhiba. Khabar need investigation gẹ́gẹ́ bí tusibu qawman bijahala, ó ní fakultum, ó ní ẹ̀yìn kí ni bóòlù Ọlọ́run ti parí ẹ̀, ala ma fa'altum nadimin. Àyà Qur'an yìí ó ní mo tẹ̀lé, mo wá wò pé ah, ó yẹ kí n sálámù sí imam, ó sì yẹ kí mi àti bàbá wa imam, ó yẹ ká jọ ní gbólóhùn. Òun ló jẹ́ ń sọ, mo ní bílẹ̀ tí wulẹ̀ kó ṣú tó, a gbọ́dọ̀ má rí imam. Ìgbà tí a wọlé, ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ìbẹ̀rẹ̀ àwọn ti fẹ̀mí sí pé but later ó làwọn rí i pé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ láfẹ́fẹ́ yẹn, máa wò pé ah, ó yẹ kí n dọ́dọ̀ bàbá wa imam. Èèwọ̀ ni láti máa yẹ kí la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún onílàákàyè. Ọlọ́run náà ní wa ma yadhakkaru illa ulul albab. Also, all of our discussion is on our TV. Ó wà recorded. Many people ló ń gbọ́ gẹ́gẹ́ bí èyí tá à ń sọ iná ṣe wà recorded. Èmi gẹ́gẹ́ bí Sayyidat Kafila tí Olúwa ṣe mí ní broadcasters, tó lọ ṣe mí nìkan nínú àwọn cleric, ó ṣe mí ní tọ́líbà, ó dẹ̀ ṣe mí ní Ummul Mu'minat ní gbogbo Ọ̀yọ́ State. With this kínní, ó jẹ́ kí n wò pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yọ̀rọ̀ ẹ̀sìn ni, Ọ̀rọ̀ tó kàn mí náà ni ọ̀rọ̀ yìí sì wà very pathetic, ó wà very sad kí kùsùmọ̀ máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ religion, especially our religion, religion of peace, tó jẹ́ pé ní gbogbo ìgbà ló yẹ ká máa rí gbogbo ohun tó ní ń ṣe pẹ̀lú àlàáfíà nínú ẹ̀sìn, tó á jẹ́ pé ẹ̀yin dẹ̀ ni mo ti bú kọ́lọ́run bá kó jọ kó jẹ́ ká ẹ pẹ́ fún wa. Ànábì ló ní sayyidul qawmi khadimuhu. Ó mọ̀ pé ẹ mọ̀ wò ó pé ah, ní tí Kàfílà ń sọ yìí, àwọn areas ìgbà tó di stage kéèmí fúnra mi wò pé ah, ìṣesí àfàtẹ́lẹ̀ ìṣesí wọn yìí very wọ́n wà vocal, wọ́n very talented. Bí gbogbo àwọn nǹkan yìí ṣe rí yìí, ó sì máa ń ní àwọn àsìkò àwọn àgbàlagbà tó bá di àwọn àsìkò kan bí wàhálà bá pọ̀, wọ́n sọ pé hadha zaman zaman sukut. Wọ́n rí pé àwọn ìbára àti àwọn olójẹ́ ń bínú pé ah, Sheikh, mo sọ̀rọ̀ débi pé Sheikh, ẹnìkan ò lè tú alukur'an kan tán. Ọlọ́ọ̀ni yá la ya'ti al-batil min bayni yadayhi wala min khalfi. Àwọn areas yẹn òun ló gẹ̀yìn inú mi díẹ̀. Ó ní mo fi ní bàbá mi ní bá sọ̀rọ̀ jù, torí pé mò ń wò ó pé òun ó gbọ́ mi yé jù. Tó jẹ́ máa lò bẹ́ẹ̀ ni pé ẹ ti mọ àwọn tó bí mi, àwọn tó ṣẹ̀ mí lẹ̀, àwọn tí mo tara wọn jáde. Mo sọ ń bẹ̀, mo ní tí imam tí wọ́n bá jẹ́ ọmọ 15 years, tó bá ti lè jẹ́ imam ìlú, bàbá mi ni ọmọ ìmáàmù yẹn ní màá jẹ́. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ pé àní bàbá bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ tó bá jẹ́ mọ́tọ́. Ànábì náà ní kul haqqo walau kana murra. Torí ẹ̀ mo ṣe ní kí n wá láti wá bá yín, láti wá rí yín àti mi àti àwọn jàmáà mi. Mo ní bó ṣe wulẹ̀ kó mọ, torí mi ìsínlẹ̀ nígbà táwọn Sheikh Akeugba Gold tó ń wá ń bí mi sí Nàìjíríà. Àmọ́ nígbà tí mo dé, tí mo béèrè àwọn ọ̀rọ̀ kan, máa wò pé ó yẹ kí mi náà sálámà sí mi. Ọlọ́run yóò bá a sàlékún àlàáfíà yín. Ẹ dákun, ẹ bá ń sàmí. Ọlọ́run yóò sì jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ọlọ́run wa Muhammad ntí yóò jẹ́ kí wá nìyẹn. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. أداء بلد الله أترى صلاة فوانا ومحمد lẹ́yìn kíkí tọ́lọ́m àti tànàbì. Kí bàbá wa Alhaj Ishaq Mọ́rákìyọ̀ Ayílára tí wọ́n jẹ́ mọ́gàjì ilé imam ní kánsù imam ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kó má ṣe bá dúró tì, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún yín. Lẹ́yìn náà mo kí gbogbo àwa jàmáà lápapọ̀. Ó jọlẹ̀ jẹ́ pé ó yẹ ká ẹ bá wa jù báyìí lọ. Àwọn ọmọ pẹ́ ń bọ̀. Bá ṣe bá àmọ́ pẹ́ ń bọ̀ ní ẹ bàbá gbogbo káńsù ìmáàmù ń kalẹ̀ àtàwọn míì tí ó lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ bá. Ẹ fẹ́ débi tán ni wọ́n sọ pé Alájà Kàfílà ń bọ̀. Tó a sì gbọ́dọ̀ gbọ́ pé irú yín ń bọ̀ káwa fojú pa yín rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin jàmáà tí ẹ wà ń tòsí mọ́ṣáláṣí tẹ́ ẹ jọyìn wa. Ọlọ́kùnrin bá mi san yín lẹ́san dáadáa. Mo kí àlejò wa pàtàkì, Alhaja Kàfílà Kaula. Ní tó bá lóun ọmọ yín lẹ Yorùbá yìí, ó túmọ̀ sí pé kò sí ní ojú ọ̀nà dáwà. Bẹ́ẹ̀ bá wà lójú ọ̀nà dáwà yóò ti mọ̀ yín, kódà ti pẹ́. Èmi ti mọ̀ yín ti pẹ́ ti pẹ́.
Látìgbà tí mo ti wà ní Abẹ́òkúta ni mo ti mọ̀ yín. Gbúrò yìí kan bẹ lábẹ́òkúta tá a jọ jẹ́ alájọṣepọ̀ dáadáa. Umu Tamim Sa'ida tí ó fẹ́ Dr. Abdullatif Abdulrahman. Owó ìgbà tẹ́ ẹ fi máa wá sábẹ́òkúta láti wá ṣe program, àbúrò yín yẹn máa ń jọ yín lórí rédíò dáadáa.
Òní lecturer ní LASU báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìkan náà àwọn lecturer wọn ní LASU, doctor to be lòun náà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wọlé àṣeyọrí yín kójú òun náà ṣàṣeyọrí.
Àbúrò yín yìí, tẹ́ bá fẹ́ mọ̀ mí dáadáa, ẹ béèrè mi lọ́wọ́ ẹ̀.
Sẹ̀yìndà.
Ẹ bá tún fẹ́ mọ̀ mí dáadáa jù báyìí lọ, ẹ béèrè mi lọ́wọ́ ẹ̀. Torí pé mi àti ẹ̀ àtijọ́ wà tá a jọ ń ṣàṣepọ̀ gẹ́gẹ́ bí olùṣe dáadáa láàrin ara ẹni as far back as 2003. Ní bóyá 2001 or two or thereabout, wọ́n ní ìdí láti tún O level ṣe. Ibi èmi àti wọ́n ti pàdé nìyẹn. Àwa pàdé ní center níbi tá a ti fẹ́ ṣe oral Arabic. Àwọn náà fẹ́ tún O level wọn ṣe lọ́dún náà lọ́hùn la fi pàdé. Láti ìgbà náà títí di sin, àjọṣepọ̀ tó dán mọ́rán bẹ láàrin wa. Kódà àwọn ọgbà kan wà tẹ́ wá sí Abẹ́òkúta láti wá ṣe program tó ṣe pé mi mo fi mọ́tò wọn gbé wọn wá bí ẹ wá.
Allahu Akbar.
Wọ́n tó ṣe pé lọ́dún náà lọ́hùn, Ọlọ́run ọ̀kadàra ká tí ì mọ́ra.
Àjọ wà ń bi lecture yẹn.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀ mí dáadáa, tẹ́ ẹ fẹ́ mọ ọmọ ìlú tí mo jẹ́, tó sì wù yín láti mọ ọmọ ilé ibi tí mo jẹ́, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Sàáyídà níjọ́ tá a ti jọ ń bá a bọ̀. Ọlọ́kọ́ má ṣàdúró tiwa. Ẹ̀yin ọ̀nà ọba òun lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé nínú ẹ̀kọ́ tẹ̀sìn wa kọ́ wa, ẹ̀sìn wa sọ fún wa pé qati'ur rahim la yadkhulul janna. Wọ́n ẹni tí ń bá ti ń jákun ẹbí tí ń bẹ̀bí jẹ́, kò sọ́nà tí ó gbìgbà tó fi wà lìjánná lọ. Ẹ wá rí i, nítorí pé ọ̀rọ̀ ẹbí wa ni. Ẹ̀kọ́ tèmi kọ́ ò sọ fún mi kí n máa sọ̀rọ̀ ẹbí ní gbangba. Wọ́n tó bá jọ̀rọ̀ ẹbí, a máa sọ nù lé ni. Gbogbo ẹni tó wọ̀n bá ti wá gbà pé yẹ ká sọ̀rọ̀ ẹbí nù létí bá ń gbé wá sí gbangba, òun ló máa ń tó ké tó yé ìjà wa lọ. Ṣùgbọ́n ń táwa ké tó yé wa, gbogbo ìgbà tíyẹn bá ti fẹ́ sọ̀rọ̀ inú ẹbí, inú ẹbí náà là á ti sọ. Torí pé kò sí tàn kan tẹ́nìkan lè pa fún yín ní ìsìn, kò sí òmọ̀ tẹ́ fi mọ òdodo, kò sómọ̀ tẹ́ fi mọ̀rọ̀. Òmọ̀ tẹ́ fi dódodo mọ̀ ò sí, òmọ̀ tẹ́ fi mọ irọ́ ò sí. Torí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹbí wa èmi ò ní sọ fẹ́nìkankan gbangba, torí pọ̀rọ̀ ọ̀nà olè ni. Níjọ́ tó bá yá àwa nú ilé tí gbogbo àwọn ará àta ò bá dá sí mọ́, á padà sínú ilé. Ní tó dàrú mọ́ kálukú lójú, Ọlọ́run wọ́n yanjú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé ṣe rí gbogbo ẹni tí ó bá ń tẹ̀lé event yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí dì sin, deliberately èmi ò sọ̀rọ̀ family wa kan rí deliberately. Ẹ ní gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ mi kí wọ́n á máa sọ̀rọ̀ ẹbí wa, bóyá mo wá ń bú baálé àbí mo ń sọ̀rọ̀ sí mọ́gàjí ilé àbí ẹ ní gbọ́. Kí sì ló fà á? Torí pé mo mọ̀ pé family yẹn ló produce mi, èmi ò sì ní bà ẹbí yẹn jẹ́. Èmi wá ní torí pé ẹnìkan ń bà á jẹ́ kémi náà join wọn. Èmi ò ní sọ̀rọ̀ ẹbí wa láì dáa, mi ò sì ní sọ̀rọ̀ ẹnìkankan nínú mọ̀lẹ́bí láì dáa, mi ò sì ní sọ ìtàn fẹ́nìkankan ní gbangba. Gbogbo ẹni títàn lé wá bá rú lójú tó bá fẹ́ mọ̀, kó wá nù ilé kó wá gbọ́. Gbogbo ẹni tí ó bá rí i pé kò yé ohun tó tó sì fẹ́ yé tó, ó mọ ibi tó yẹ kó ń lọ nígbà tọ́rọ̀ ọba yé. Àyè máa ba ibi jẹ́, èèyàn kì í sì dàrú. Gbogbo ohun tí kálukú ń sọ lónìí nísìn, gbogbo ẹ̀ ló wà lórí social media. Ńgbò bá dọ̀la, tẹ́lómi bá ń rí tóun náà fẹnu ara ẹ̀ sọ nípa ẹbí táwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ń rí lọ́la, bí ọ̀rẹ́ rìn ní bí ó sunkún ní ọ̀dọ̀jọ́ iwájú. Èèyàn náà bá wọn. Ẹ wá rí owó ìkíní kan lẹ́ǹkan, Tí mo fẹ́ kẹ́ ẹ dìmú alájà kẹ́ ẹ tó lọ. Kí ni tí mo wí ni pé mo jẹ́ ó yé yín pé Abẹ́òkúta lèmi gbé, mi ìgbé l'Ógbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ò gbélé, kì í sì ṣe pé níbi tó wà kò rí nǹkan ṣe. Inú mi dùn gan, mo ti júwe àbúrò yín kan tó jẹ́ ẹ̀jẹ̀ yín tẹ̀lé bi léèrè. Nígbà mo wà lábẹ́òkúta, mi ì ṣẹni tó ń rùn pa. Tá a bá sọ pé gbà tí ò rí ibì kan lọ nífi lọ́bì kó n fẹ́ jẹ lè mọ́mù, kò lè jẹ́ èèyàn. Ó ti jẹ́ imam ní Abẹ́òkúta láti 2014 ni mo ti ń jẹ́ imam. Kì í ṣe ìmáàmù abúlé o, ìmáàmù Adiam Memorial Central Mosque ní Ìpòrò Àkè l'Abẹ́òkúta. Bàbá ìmáàmù ànálẹ́gbàá, bàbá wa Muhammadu Lahadi Ọ̀rúnṣolú rahimahullah rahmatan wasi'a, àwọn ni wọ́n wé láwàní fún mi. 2011 ni mo ti jẹ́ imam, ṣùgbọ́n 2014 ni wọ́n gbé mi láwàní. Now, ó túmọ̀ sí pé Ọlọ́run fún mi láàyè tí mo ti ń lo mímọ̀ mi l'Abẹ́òkúta. Wà tó di 2020, látara dáwà tá à ń ṣe àti ìmọ̀ bá a ṣe tòlú àti bá a ṣe bá àwọn àgbàlagbà lò, ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá tòní, bàbá wa Fadilatu Sheikh Saadallah Bamgbọ́lá, wọ́n rán ni sí mi pé kí n wá jẹ ìmáàmù gbogbo Òpóró Aké. Ìpòrò Aké is a very big community lẹ́gbàá. Gbogbo ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa mọ̀ pé community ńlá ni. Wọ́n wá wé mi ní láwàní yẹn ní 2020, ìmáàmù àgbà ilẹ̀ Ìpòrò Aké. Ó túmọ̀ sí pé kì í ṣe pé mi ò ráàyè àbí mò ń wáàyè káàkiri ni mo fi wá tira mi bọ̀ wọ́n lọ́rùn bí. 2010 ni mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú civil defence. Wọ́n recruit mi l'Abuja gẹ́gẹ́ bí inspector of corps ní 2010. Mo dẹ̀ grow, mo rise from that rank títí dé deputy superintendent of corps. Nígbà tó di pé mo grow níbẹ̀ yẹn, deputy superintendent of corps, ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá mọ̀ nípa iṣẹ́ agbófinró, kì í ṣe rank kékeré at my age. Àwọn tá a jọ wà lẹ́nu sẹ́kẹ̀mí tó di ìmáàmù tí mo fi fi iṣẹ́ lẹ̀, èyí tí rank ẹ̀ kéré jù nù wọn nísìnyí ló ti di chief superintendent of corps. Arí ni wọn tó ti di assistant commandant nísìnyí. Ó túmọ̀ sí pé ká ní mo sì wà ń bẹ̀ pẹ̀lú age mi, ẹ wo ibi tí màá ti dé. Ìtumọ̀ ẹ̀ ni pé mo ní prospect tó pọ̀ lẹ́nu iṣẹ́ mi tí mò ń ṣe. Now, ẹni tí ò bá rí nǹkan ṣe kan ni wọ́n máa ń sọ pé ó ń jà sí nǹkan ní ìgbélé. Ká sọ pé lé ni mò ń gbé ni tí mo wá ti ń káàkiri pé mo fẹ́ jà, bí mo ti ń wá s'Ògbómọ̀ṣọ́ tí mo ń ṣe wá sí káàkiri, wọn á ló ní interest. Ẹni tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wà tán jẹ́ olùgbé Ògbómọ̀ṣọ́ kí wọ́n mọ̀ mí ò ju pé mi ò gbélé lọ. Now, ṣùgbọ́n láti year 2000 títí di 2001 tí mo di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ọdọọdún ni mò ń wálé iléyà. Ògbómọ̀ṣọ́ yìí ni mo ti ń ṣe iléyà. Màá kí ẹ̀ẹ́dì tán fún wọn nípòrò Aké l'Abẹ́òkúta níjọ́ ọdún gangan gan ni màá wá ṣe iléyà ní. So torí bẹ́ẹ̀, mo sì wà ń bi iṣẹ́ mi, mo wà ń bi iṣẹ́ lọ́sàn-án ọjọ́ náà tí mò ń ṣiṣẹ́ lọ́fíìsì. Àwọn client wà níwájú mi, torí pé kí n tó kúrò sí civil defence, mo ń ṣiṣẹ́ ní Peace and Conflict Management Department, ibẹ̀ mo wà. Àwọn client wà níwájú mi tí mò ń resolve conflict tí wọ́n gbé wá. Ní call wọlé láti Ògbómọ̀ṣọ́ pé yìí máa ń mú àná o, bàbá wa Alámọ̀lẹ́kí Àṣàfà wọn jáde láyé. Mo sì ṣàdúrà pọ́lọ́mọ bá wa kẹ́ wọn. Wọ́n receive yẹn tán, kò pẹ́, call mi tún wọlé pé wọ́n ní ilé wa ní ìmáàmù kan o, ilé wa ní ìmáàmù kan tó Ọlọ́run sí ìrànlọ́run bá wa yàn. Ó di call mélòó lọ́jọ́ yẹn gangan ni o? Call ẹlẹ́kẹ̀ẹ́ta tó ẹ̀yìn, ìwọ náà máa bọ̀ nílé o, à ń wò pé bóyá wọn ni ó jẹ ìmáàmù o. Ọ̀dà bí mi ẹ̀ bá aṣọ ọmọ ilé, ṣé wọ́n á pè mí ni?
Ní ọjọ́ kan.
Lọ́jọ́ kan.
Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Lọ́jọ́ kan mi ì sì wá. Nígbà òdìjọ́ kejì wọ́n tún pè mí, wọ́n ní kódà wọ́n ti sọ pé wọ́n ti fi sílé wa o. Mo ṣe bí ẹ pé mi ò gbọ́. Ẹgbẹ́ òya mo sọ fún wọn pé ẹ má pè mí mọ́, mo láàyè l'Abẹ́òkúta, mo sì ń ṣiṣẹ́, mo dẹ̀ ní mo ní prospect lórí iṣẹ́ yìí, torí pé pẹ̀lú ọjọ́ orí mi mo ti dọ̀gá, ẹ jẹ́ máa báṣẹ́ yìí lọ. Wọ́n wá sọ ńgbà náà pé wọ́n ní gbogbo ìlú sọ pé ẹni tí ó bá jẹ lèmọ́mù ní ìsìn Ológbòmọ̀ṣọ́, ó gbọ́dọ̀ ní first degree at least. Àwọn ò sì fẹ́ kó yẹ yìí bọ́ ń lé wa. Nígbà tí pressure pọ̀, tẹ́ ẹ bá lọ wo útúbà mi tí mo ṣe ní October ní Abẹ́òkúta, October 2021, nígbà tí bàbá àná jáde láyé, torí pé jọ Wednesday ni wọ́n sin wọn. Friday mo ṣàdúrà fún bàbá lórí mímbàrún, mo sì ṣàdúrà kọ́lọ́ ń tòlú. Ṣéjọ́ náà lọ́hùn, ṣé mi mọ̀ pé wọ́n sọ pé èmi ni ìmáàmù kan? Mo kàn ṣàdúrà tèmi, a sì lọ. Àwa wà bẹ́ẹ̀. Nígbà pressure pọ̀, mo wá wálé. Nínú ilé ṣáà pìtàn fúnra wa ni, asọ̀tàn nínú ilé, asọ̀tàn. Nígbà tá a pìtàn tán, tọrọ yíra wọn tán ni wọ́n tó ṣe interview fún mi nínú ilé kí n tó di imam. Àwọn tá a jọ contest tọ́lọ́hún ò ní ó jámọ́ lọ́wọ́, wọ́n bínú, wọ́n ní wọ́n ṣèrú fáwọn. Ìlú set up independent panel láti ṣe interview fún wa. Inú Central Mosque ni wọ́n ti ṣe, nínú mọ́sálásí ńlá lọ́dọ̀ àwọn ọkùnrin bẹ̀ yẹn. Ibẹ̀ ni gbogbo á ti jókòó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí wà ní social media. Èyí tí wọ́n kọ́ béèrè ńjọ́ náà káwọn panel tó bẹ̀rẹ̀ interview, ṣé ọmọ ilé yín làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ọlọ́mọ ilé wa ni wọ́n. Èyíkéyìí tó wù kó yìí má jí inú wọn, ṣé yóò tẹ́ lọ́rùn? Wọ́n ní yóò tẹ́ wọn lọ́rùn. Ìbéèrè tó kọ́ béèrè ńjọ́ náà nìyẹn. Ṣé bí gbogbo wọn wà ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn nígbà tó mọ̀ pé mi ìṣọ́ ọmọlé ayélujára kí wọ́n ò wí sí. Àti ilé ló sì present wa. Ṣe mọ tó fọ́n ní alájà lọ́jọ́ yẹn? Èmi ò ní information pé a fẹ́ gba, wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wa, owó fọ́ọ̀mù. Èmi ò ní information. Àṣìlẹ̀ ní information, èmi ò mọ̀. Àwa débẹ̀, wọ́n ní ká tó bẹ̀rẹ̀, a máa san 20,000 naira. Àwọn family mi, èmi wá tọ́ bà pé èmi ò mọ́ra pa sanwó lọ́wọ́. Àwọn family ní kí n má worry. Family ló san ₦20,000 níjọ́ náà lọ́wọ́. Gbangba wọn ti san, kì í ṣe pé kọ̀rọ̀ kọ̀kọ̀kọ̀. Àwọn méjì tó kù, àwọn ní information pa afẹ́ gba fọ́ọ̀mù, èmi ò ní. Àwọn tọwọ́ bàpò, wọ́n san ₦20,000 tiwọn.
Ẹ̀yin ò mọ̀ pé ẹ gba fọ́ọ̀mù.
Èmi ọmọ tí mo fi débí. Family ló san ₦20,000 tèmi. Àwọn méjì tó kù tá a jọ contest, fúnra wọn ni wọ́n tọwọ́ bàpò tí wọ́n san owó tiwọn. So ṣé àìrí nǹkan ṣe kan lábẹ́òkúta ló gbé mi níbí ni? Orí bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ì ní sọ̀rọ̀ family wa kan láì dá, mi ì sì ní dáàkọ ẹnì kankan, ṣùgbọ́n ọjọ́ iwájú ó dájọ́ fún kálukú. Jù bẹ́ẹ̀ lọ, èèyàn ò ní bá wọn ṣe rí. Mo kí kábíyèsí púpọ̀ gan, mo kí wọn, mo sì dúpẹ́ lọ́dọ̀ wọn, mo sì kí ẹ̀yin náà nítorí pé Ọlọ́run tọ́ yín sọ́nà pọ̀ nígbà tẹ́ ń bọ̀ ẹ̀yàdọ̀ wọn. Ìbẹ́ lọ́hùn mi ni pé Ọlọ́run tó ti ń tọ́ wọn sọ́nà látànà kó tó dòní, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣìṣe lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí náà. Ọlọ́run ó tọ́ wọn sọ́nà. Gbogbo ń tẹ́ ẹ bá wọn sọ àti táwọn náà bá yín sọ, Ọlọ́run ó jò ó léso dáadáa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo tún wá kí yín lẹ́ẹ̀kan sí kí n tó sọ̀kalẹ̀ ọ̀rọ̀ mi, torí pé lọ́jọ́ tẹ́ ẹ ṣe program yẹn, wọ́n máa ń busy díẹ̀, kò kàn tó ti yín ni. Ní kété tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ program làwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí, wọ́n ń pè mí. Wọ́n wà nú ọ́fíìsì mi bí mo ń ṣe nǹkan ṣe àpá lẹ́ni. Nígbà mo ṣe tán lọ́fíìsì, bí mo ṣe ń lọ ilé, call ń wọlé. Èmi àti àmọ́gàjì náà lájọ ń lọ ilé, call ń wọlé. Mi ò attend sọ́pọ̀lọpọ̀ àwọn calls yẹn tó ló ti rẹ̀ mí. Gba mo wọlé, ẹnìkan tó wá pè mí láwọn èèyàn wá dáadáa láti Kaduna. Mo rí alágbájá ni n bá gbé ní ẹ wọ program Alájà Kàfílà ni.
Mo ní ìmọ̀ kan ń ṣe prógráàmù à wọ́n ló téèyàn bíi mẹ́rin tó ti pe àwọn nísìnyí pàwọn ń pè mí pé mi ìgbé kọ́ọ̀lù. Tó mo wá wo prógráàmù yẹn, ẹ ti fẹ́ parí ẹ̀, mo wá fi fóònù lẹ̀ tó tẹ̀ fi parí ẹ̀. Nígbà wá parí ẹ̀ tán, èmi ṣẹ̀ṣẹ̀ tán wá tún wò láti bẹ̀rẹ̀, mo sì wò parí lálẹ́ ẹjọ́ náà kí n tó sùn. Mo kí i púpọ̀ torí pé ẹ sọ̀rọ̀ tí ó wúyàn lórí. Gbogbo ọ̀mọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ fún mi, ìgbàgbé kankan. Mo sì rí i pé mọ̀ràn tó wúlò ni. Ọlọ́run sì ṣàánú mi gan. Nínú àánú tọ́lọ́run ṣe fún mi ni pé téèyàn bá ń sọ̀rọ̀, tí n bá ń wò dáadáa, Ọlọ́run máa ń fún mi láǹfààní kí n rí, kí n mọ bá níyàn ẹ̀ ṣe rí. Mo rí i pé ẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lẹ́mi tó dáa. Wàláhì azim. Mo rí i pé àníyàn yín dáa pọ̀ gan. Torí ipá ara wọn míì náà tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú yín táníyàn wọn ò dáa. Èmi sì burú kinní kan mà, ẹ̀yin náà sọnú ọ̀rọ̀ yín. Nínú tèmi burú sí ni pé téèyàn bá ṣe tí ò tẹ́ mi lọ́rùn lẹ́ẹ̀kan náà tí bá rí ni màá sọ fún un. Ọ̀rọ̀ kó ti yé yín. Ẹbí Aláàjì Akéwùgbà Gold léèrè nígbà wọn wá sÓgbómọ̀ṣọ́, kí a tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nígbà tó ń bẹ́ bá mi sọ̀rọ̀ ni mo sọ fún wọn point clear gbogbo nǹkan sọ lórí social media tí wọ́n fi sọ̀rọ̀ sí mi pátá tẹ́ mi lọ́rùn. Meanwhile, ọ̀rọ̀ tẹ́yìn sọ le ju tí wọ́n lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́yìn sọ ẹ sọ dáa, ẹ sì gbé kalẹ̀ dáadáa, àníyàn yìí sì dáa. Ọlọ́run ò ní bá ti ń jẹ́ láéláé. Ọlọ́run jẹ́ máa mọ̀ ṣe. Ọlọ́run jẹ́ máa mọ̀ ṣe. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìṣe. Ìrìn àjò yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn bá ti ẹ̀ gbọ́ mi, ó fi hàn wá pé ẹlẹ́mìí tó dáa sí ìjókòó Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹlẹ́mìí tó dáa pọ̀ gan. Ẹ̀mí yín dáa gan púpọ̀ o. Kì í ṣe pé ń sáré kí n ṣubú, ẹ sáré kága mi ṣubú, ẹ sì sáré kí Islam Ògbómọ̀ṣọ́ dàrú. Ó clear gan nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Téèyàn bá jólóye tó sì mọ̀rọ̀ gbọ́, kò wá sí bí èèyàn ṣe lè sọ̀rọ̀ tí ò ní kù síbi kan gẹ́gẹ́ bí èmi náà. Ṣùgbọ́n téèyàn bá ń fà níyàn tó dáa sọ̀rọ̀, èèyàn mọ̀ pé ń tẹ́ni yìí ń sọ yìí ń tó dáa ni. Mo rò bó ti yé. Ní tí mo kàn fẹ́ wí sí i ń bẹ̀ kí ẹ lè mọ̀ pé mo gbọ́ yín yé dáadáa, òun ni pé ṣé ẹ rí wáàsí mi tó ń gbé káàkiri, tí wọ́n kọ́ọ̀tì tí wọ́n ń gbé káàkiri yẹn, ẹ lọ wo péèjì mi. Mo ṣe kútùbà yẹn ní August 25, August 25, 2023, ní last year ni mo ṣe kútùbà yẹn.
Ní program tá a ṣe gbọ́ tẹ ní.
Tí mo ń sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ kẹ́lẹ́ Islam Medina, August 25, 2023.
Kì í ṣe kó recent.
Ẹ jọ, Alhaji Yusuf, ẹ máa bọ̀ ń bì. Alhaji Yusuf Shitu Ayilara, ẹ o, ó dùn mí mọ̀ pé ń bọ̀. Ayilara ò bá kún bí. Alhaji Dhikrulai Adam Ayilara, ẹ máa bọ̀, ẹ máa bá gbọ́n bọ̀ ń bí. Wọ́n kàn ń gbọ́ pé wà ń bí ní kálukú ń bọ̀. Bá jẹ́ mo mọ̀ pé ń bọ̀ ni, ẹ mọ̀ pé ìkangun kan làwọn ti ń bẹ́ńbẹ́. Àwa tá à ń já Ayilara gan bíi tẹ́ ẹ bá wa ni. Mo rò pé ó ti yé, ṣùgbọ́n rò ní ìkọ́sẹ̀, èmi ò sọ̀rọ̀ ẹbí. Ṣẹ́rí August 25, 2023 ni mo ṣe útúbà yẹn. Kí sì ló fa útúbà yẹn? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní August 20, Ọ̀yọ́ State government wọ́n declare Ìṣẹ̀ṣe Day fáwọn oníṣẹ̀ṣe pé kí wọ́n fi máa ṣe Ìṣẹ̀ṣe Day. Now, wọ́n sì ṣe bẹ́ẹ̀ rí, àkọ́kọ́ nìyẹn. Alhamdulillahi, in tó bá tuntun tá a gbọ́ rí, àwa mùsùlùmí náà bùkátà sí ká educate ara wa lórí bá a ṣe fẹ́ bá irú ọlùdé bẹ́ẹ̀ lò. Mo wá ṣe útúbà lórí báwa mùsùlùmí ṣe fẹ́ bá ọlídé Ìṣẹ̀ṣe Day lò ní August 20. Nígbà náà lọ́hùn, kábíyèsí ò tí ì dé àti ìlọba láàfin.
Allahu Akbar.
Àti ìlọba láàfin gbà náà. Àwọn èèyàn ṣe wá lè lọ gé e nísìnyí kan sọ pé àwọn Kìrìsìtẹ́nì ni mò ń bá wí. Ẹ wàá mọ tí ó dùn yín àlájà, ọ̀rọ̀ tí ì tó sọ́sẹ́ ó dọjọ́ iwájú. Àwọn mùsùlùmí wa náà wọ́n gé e tí wọ́n ń gbé káàkiri pé ẹgbọ́n tí mò ń sọ.
Mo rò pé ti yé, kì í ṣe àwọn Christian wọ́n gé. Ṣe fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ alájà mi ní problem pẹ̀lú Christian kankan lẹ̀.
Ẹ ní problem.
Rárá rárá, l'Ógbómọ̀ṣọ́ yìí o, mi ní problem pẹ̀lú Christian kankan. Kódà mo lè sọ fún yín authoritatively pé nínú àwọn tí wọ́n di àga yìí mú tí wọ́n jẹ́ ṣubú l'Ógbómọ̀ṣọ́, Christian wà nínú wọn. Ó jẹ́ mo sọ fún yín, àsìkò tí ìtò tá a dà kọ kálukú torí pé ní bá ṣe dáadáa, ó yẹ ká fojú ẹ̀ hàn yí. Láwọn èèyàn ńláńlá, láwọn ọ̀tọ̀kùlúùlù tí wọ́n jẹ́ Christian. Mo rò bó ti yé. Ẹ wo útúbà ìṣẹ̀ṣe dè tí mo ṣe, àwọn òǹṣẹ̀ṣe gan lọ̀rọ̀ yẹn bá wí tó ń ti bẹ́ẹ̀. À Olúwawo Ògbómọ̀ṣọ́ ò bínú, à ń pàdé ní Olúwawo Ògbómọ̀ṣọ́, àràbáwo àjà kò bínú. Àwọn tí wọ́n jẹ́ babaláwo gan tá a jọ ń ṣe pọ̀ l'Ógbómọ̀ṣọ́, tá à ń pàdé, tọ́rọ̀ ló ń dà wá pọ̀, wọ́n gbọ́ wọn láwọn bínú torí pé wọ́n mọ̀ páwọn mùsùlùmí wọn bá wí, kì í ṣàwọn. Wọ́n mọ̀ pé mọ́sálásí ni mo ti ń ṣe, kì í ṣe lédì, kì í sì ṣe ilé awo. Wọ́n mọ̀ pé chọ́ọ̀chì kọ́ ni mo ti sọ̀rọ̀, mọ́sálásí ni mo ti sọ.
Wọ́n sì mọ̀ pé kí mùsùlùmí ó lè dúró déédéé ló jẹ́.
Now, àwọn mùsùlùmí wa, kódà àwọn àfà, àwọn wọn gè tí wọ́n ń gbé káàkiri. Now, èèyàn báwọn ṣe wá rí ẹ̀sìn kan ló kọ́ d'Ógbómọ̀ṣọ́, ìkankan ló kọ́ d'Ógbómọ̀ṣọ́, àìjà sí ń bí, àìjà sí ń bí, tó ń ti pé kálukú mọ̀gbà tí kọ̀ọ̀kan dé. Islam is older than Christianity in Nigeria for more than 196 years. Mo rò pé ti yé. 1659, 1855, ẹ lọ verify. 1659, 1855. Islam ti wà l'Ógbómọ̀ṣọ́ láti 1659. Bẹ́ẹ̀ni, you can go and confirm it. Èmi ò níṣẹ́ tèmi ṣe bí mo ṣe wà yìí láti gba PhD mi ju no, èmi ò níṣẹ́ tèmi ṣe bí mo ṣe wà yìí láti gba PhD mi.
Kí ló wá fà á tí
Ibi tí ó lágbára jù tí mo ṣiṣẹ́ lé lórí òun ni history Arabic nílẹ̀ Yorùbá, history Islam nílẹ̀ Yorùbá. Area àbí tí mo tún major sí nìyẹn. And that is why tẹ́ bá wo PhD thesis mi, my PhD thesis is on Nigerian Arabic drama. So tí n bá ta bá ń sọ̀rọ̀ history Arabic ní Nàìjíríà, Ọlọ́run ní kó yé mi gbà gan ni o. Mo rò pé ó ti yé. Tá a bá wá ń sọ̀rọ̀ ìtàn Arabic àti Islam nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní kó yé mi gbà, torí pé the best of the best professor of Islam in Yorùbá land, Arabic in Yorùbá land àti West Africa, àwọn ni wọ́n kọ́ àwa. Professor Abdulrahman Olóyèdé, àwọn tí wọ́n kọ́ àwa nìyẹn. Mo rò pé ó ti yé. Now, kí ló responsible pé Christian ẹ̀yìn ó pọ̀ l'Ógbómọ̀ṣọ́ ju mùsùlùmí lọ? Population Christian àti mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, àyè debate ẹ, ẹnìkan kan ò sì lè mú àfàwátà ń gbé bí. Ṣé Christian ló pọ̀ jù ní, ṣé mùsùlùmí ló pọ̀ jù ní? Àyè debate ẹ, torí pé tá a bá debate yẹn náà, á mọ̀ èyí tó pọ̀ jù ra wọn lọ. Ará àtà ò lè mú àfàwá, ẹnìkan ló wá pọ̀ ju, ẹnìkan ló kéré jù, kò dájà lẹ̀ láàrin wa rí. À ń bára wa ṣe, kò mú wàhálà dání, kò mú nǹkan kan lọ́wọ́. Mo rò pé ó ti yé báyìí nísìnyí. Now, gbogbo ń tẹ̀ ń gbọ́ láti ta yẹn, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ni. Ẹ wá gbọ́ tí mo fẹ́ fi ká ńlẹ̀ lélẹ̀. Ẹ rí nígbà tẹ wọ Ògbómọ̀ṣọ́ ní ìsìn tí à ń gbúra wa, alájà, ẹ bá wa pa ń gbúra wa, à ń jà, ẹ̀rí pa ń búyàn, kò sálàáfíà. Kálẹ̀ ẹ̀mọ́lọ́pàá dání ẹ̀ ní rìn, tó bá jẹ́ ẹ̀mọ́lọ́pàá dání sẹ́ẹ̀ ní rìn. À ń rìn lálàáfíà l'Ógbómọ̀ṣọ́ tí ò sí nǹkan kan. Níbo lẹ ti bá mi? Inú mọ́sálásí, inú Central Mosque wa lọ́jà agbolẹ̀wà yìí. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ fún yín pé wọ́n ti mọ́sálásí wọn, ò ti mọ́sálásí wa, wọn ò jẹ́ wọn ó kírun, à ń kírun. Ẹnìkan dà wọn láàmú, ẹnìkan kan dà wọn láàmú. Wọn ó ti mọ́sálásí o, wọn ò ti mọ́sálásí. Ìmáàmù ò lè rìn o, mò ń rìn. Kódà fúnra mi ni mo drive ara mi débí lónìí, fúnra mi ni mo drive ara mi láti lé débí. So kò sí problem kankan l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ wà at peace. Mo rò pé ti yé. Islam Ògbómọ̀ṣọ́ wà at peace. Ó dùn mí, kì í ṣe ayé ọ̀la lẹ wá. Bẹ́ẹ̀ bá débi láago 12 ìlera ìjókòó ń jímọ̀. Àwa tá à ń kí jímọ̀ ń bí, èmi sọ pé 6,000 ní wútúbà ń jọ kan.
Níjọ́ náà lolóṣèlú kan wá bá mi. Olóṣèlú yẹn ní ìmọ̀ tó ṣe pé wọ́n máa dìídì rán wọn lọ ní pé ẹ lọ wo bàbá fẹ́ kàǹpé àwọn bọ́lálé lọ téèyàn pọ̀ sí o. Ó láwọn mọ̀ páwa tá à ń kírun bí are less than 8,000 every Friday. Ẹni yẹn òun níjọ́ náà mo mọ nọ́mbà ọ̀kadà tó kírun àbùkátà sí kí wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá wa. So torí bẹ́ẹ̀, àlàáfíà ń bẹ l'Ógbómọ̀ṣọ́, kò sì sí láburú. Wọn bàbá mi tí wọ́n ṣe wọlé, mo kí wọn. Alhaji Ishaq Muraki Ayilara ni. Ṣe nígbà tí mo di imam, Alhaji àṣẹ ń gbọ́ dáadáa. Kẹ́ ẹ lè mọ̀ pé kò sí problem náà lè wà o. Àwọn kan ni wọ́n wọbẹ̀ tí wọ́n create artificial problem. Ẹgbọ́n tí mo pè artificial problem. Now, nígbà tí mo di imam, ilé ìmáàmù mẹ́fà níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹ bá a ṣe bá a. Nínú kánsù imam gẹ́gẹ́ bíi tìbàdàn, ṣe mọ̀ pé mọ́gàjì ń bẹ ń bàdàn, àwa náà ní mọ́gàjì l'Ógbómọ̀ṣọ́. Ilé ìmáàmù kọ̀ọ̀kan ni ó fi mọ́gàjì lẹ̀ tá a fi wá jókòó. Níjọ́ náà lọ́hùn, kò sí mọ́gàjì Ayílára náà cabinet. Mo wá padà lọ nú ilé, a ní ìdí mọ́gàjì o tí ó jẹ́ mọ́gàjì tiwa. Ilé ló kọ lẹ́tà wá sí kánsù ìmáàmù pé Alhaji sí Àkùnrákì Ayílára làwọn yàn. Tí mi bá aṣọ ọmọ inú ilé bó lè ṣe lọ́bẹ̀. Èmi náà sì àdírẹ́sì lẹ́tà sí táwọn fi di mọ́gàjì. Bàbá wa wọ́n jókòó yìí, bàbá wa ni wọ́n jókòó yìí, àtàwọn míì. Ká ní mo mọ̀ pé ń bọ̀ bádìjọ́ mi, ẹ wí fún mi pé ń bọ̀ o, torí bí nìkan Ayílára nìkan ló yí ó kún bí lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn tẹ́ ẹ lọ bá ń bí tẹ́ ẹ ti lọ bá wọn, ìgùn kan ni wọ́n, ọmọlé wa ni wọ́n o. Àwọn òpè wọn lọ́mọ àlè o, àwọn òpè wọn lọ́mọ ẹrú o, àní wọ́n wá kéwú lé wa o. Ọmọlé Ayílára làwọn náà bíi tiwa, ṣùgbọ́n igun kan ni wọ́n. Kódà ń bí tẹ́ ẹ ti lọ bá wọn yẹn, ilé Ayílára kọ́ níbẹ̀. Ilé Ayílára sì lèmi ti ń bọ̀ ní ìsìn tí mo fi débí, torí pé federal government kó àwọn àrẹsì kan rán ni sí mi pé kí n há fáwọn èèyàn. Òun mo kó sí ilé Ayílára ńbẹ bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ ní ìsìn, ẹ bá rẹ̀ sí bẹ́ẹ̀ tí mo há lọ́wọ́, kò lè kárí gbogbo wa o. Ibẹ̀ ni mo kó sí. Ẹ gbọ́ pé kò lè wọlé o, kò lè wọlé o, kò lè wọlé. Ibẹ̀ mo jáde sì sí. Kódà ìmáàmù kò yí ilé tó rán ni wá, ibẹ̀ ló ti lọ kó tiẹ̀ ní ìsìn. Ìmáàmù kò yí ilé, ibẹ̀ ló ti lọ kó tiẹ̀ ní ìsìn. Ẹ́ wọ́n bẹ́ yìí ń bẹ̀. Ibẹ̀ kálukú ti lọ kó bọ́dà bẹ́ẹ̀ lòmíì náà bá kó tiẹ̀ ní ìsìn. Ibi tí ó ti kó nù, wọ́n sì ní ò lè wọlé. Torí bẹ́ẹ̀ ẹ́ ibẹ̀ lẹ ti lọ kó tó MC ń bẹnu ọkọ̀ yín tẹ́ ẹ kó, kò lè wọlé. Nǹkan sọ kò lè wọlé, ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ni. Bẹ́ẹ̀ bá débẹ̀ nísìnyí, ẹ bá mátíráàsì mi, ẹ bá fáànù nù yàrá mi. Kódà mo tún ṣẹ̀ṣẹ̀ tán kùn nígbà tí ọdún àwẹ̀ ń bọ̀. Ẹ́ nígbà ọdún àwẹ̀ ń bọ̀, mo tún ṣẹ̀ṣẹ̀ kún àpátímẹ́ǹtì tọ̀dọ̀ mi, mo ṣẹ̀ṣẹ̀ tán kùn nínú ilé. Ibẹ̀ mo ti sọdún. Ńjọ́ dìbò, ibẹ̀ mo wà látàárọ̀ súlẹ̀ tí mo dìbò tán nílé ìfẹ̀dẹ̀ gbónsálẹ̀ àfọ̀n, mo tún padà wọnú ilé lọ tí mo lọ sùn. Ibẹ̀ mo ti àwọn àlejò tí wá ń kí mi tí kálukú ń jẹun níjọ́. Wọ́n wá kí lè mọ́ mú bàbá ti lọ bí kankan. Mo lọ nú ilé àwọn aráalé wà kí mi àtàwọn ará àdúgbò. Bí mo débẹ̀ ní ìsìn, ẹ ti rí kò lè tí ì tó ṣẹ́jú 10 tí mo bá. So torí bẹ́ẹ̀, gbogbo ń tẹ̀ ń gbọ́ yẹn, àhesọ ọ̀rọ̀ lásán ni. Ọlọ́run kọ́ wọ́n ṣẹ̀bá wa dúró tì í. Àdúrà wa ni pé Ọlọ́run tó sọ yín débí yóò bá wa dá yín padà sílé. Kí n tún confess lẹ́ẹ̀kan sí, mo gbádùn yín gan. Program very, very interesting, very, very interesting. Thank you very much and God bless you. Jazakumullahu khairan. Ọ̀yá ká tó máa lọ, kí n fún kan náà fámìlì wa láàyè. Ẹ má sọ̀tàn, ẹ kàn dúpẹ́. Ẹ fẹ́ sọ kẹ́lí mọ̀ká yẹn, kẹ́ ẹ kàn dúpẹ́ ní o. Ẹnì kan bá rú lójú, ó mọ̀ bí jẹ́ ọ̀nà.
Tó alhamdulilayi, ẹ̀yin bàbá wa imam. Gbogbo wa pátá.
Tí a parí ọ̀rọ̀ ní ilé yín, àwa tá à ń bẹ náà kọ àpín sí méjì. Àwọn kan ní ẹ̀sìn jẹ́ àmọ́ lọ Ìbàdàn, àwọn kan ní rárá, a lè lọ Ìbàdàn báwọn, a gbọ́dọ̀ dé ọ̀dọ̀ imam. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, òun ni mò ń dúpẹ́ pé mo wá sọ́dọ̀ yín. Bàbá, ẹ jẹ́ ẹ̀dá kan tí Olúwa ní ó wà fasih. Yàtọ̀ sí pé wà fasih, Ọlọ́run ṣe yín ní ṣùjá akin. Nígbà míì àwọn èèyàn á máa misinterpret akin, ìjàkin. Lọ́dọ̀ àwọn èèyàn míì, wọ́n máa ń kà á sí takabur, ó máa jọ gàrú. Àwọn èèyàn máa méjèèjì, wọ́n máa ń sí pọ̀ mọ́ra wọn. Ẹlòmíì lè ní à ó jọra ẹ lójú ni. Ẹlòmíì tó bá ní kí mọ̀ dáadáa, tó bá wo sàkún, yóò ní no, kò jọra ẹ lójú, akin ni. Then ó ní mind rẹ̀, ó ní strong mind. Tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí mo ń fún yín nímọ̀ràn àkọ́kọ́ náà, kí n tó lọ bẹ̀yẹn, inú mi dùn gan pẹ̀lú tí mo bá lẹ́nu yín. Àwọn tí mo bá lẹ́nu yín yìí, òun ló fi hàn mí pé ẹni tó lè jẹ́ aṣáájú ni yín. Àwọn ọ̀rọ̀ yìí, ẹni Ọlọ́run bá ní kó jẹ́ aṣáájú ìní máa ṣe bẹ́ẹ̀ ti ṣe. Torí pé náà Al-Qur'an, nígbà Olúwa ní ayyuhan nas, Olúwa ní taqu rabbakumul ladhi khalaqakum min nafsin wahida. Ó tún ní wa khalaqa minha zawjaha, ó ní wa bassa minhuma rijalan kathiran wa nisaa. Ó wá ní wattaqullaha alladhi tasaaluna bihi wal arham. Ó wá ní inna Allaha kana alaykum raqiba. Eléyìí ló fi hàn pé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ní kó mọ tí wọ́n ń pè ní ẹbí, òní máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe. Ọlọ́run yóò wọlé àníyàn rẹ̀ tó rí mi pé, torí mo mọ̀ pé àníyàn rẹ̀ lẹ fi sọ̀rọ̀ yẹn. Ọlọ́run yóò bá wa tó o, torí pé mo mọ̀ pé tó wù yín ò ní kí nǹkan náà kó má sí controversy, kó má sí wàhálà, kó má sí fìtínà. Ọlọ́run yóò bá wa lé wàhálà lọ, yóò sì jẹ́ kí ìfàyàbalẹ̀ ọ wá. Bàbá, ẹ̀yin fúnra yín lẹ expose ilé yín, sẹ́yìn ò mọ̀ ni. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ expose ilé yín. Mo sọ nílé yín kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ní tí a bá ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, bí anybody bá ń bọ̀ láti anywhere lágbàáyé, wọ́n máa béèrè pé ẹ jọ̀ọ́, ń bolẹ̀ Ayílára. Tí wọ́n béèrè pé torí kíni, wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ lójúwe ilé Ayílára fún wa. Ẹ̀yin náà ń sọ fún wa ní ọwọ́ ahọ́n àti dáadáa tẹ̀yin fi ròyìn ilé yín, ó jẹ́ àmọ́lé yín. Sẹ́yìn ò mọ̀ ni, bàbá ìmáàmù náírà tẹ́tí wá rọ́ọ̀lù mi. Ó ní ìgbà tí mo fún yín nímọ̀ràn, tí mo wá mú conclusion wá, tí mo wá sọ̀rọ̀ ẹ̀sìn. Ní ìsinyìí, number one, ẹni tí ò bá jẹ́dò ń gbò jẹ́ pé different courses ló wà ní university. Ẹni tí ò bá dẹ̀ jìndò nípa ọ̀rọ̀, pàápàá jùlọ tó bá ní ń ṣe pẹ̀lẹ́sìn, àti how tí many people àti intention ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú Ògbómọ̀ṣọ́ yìí, àti rí ọkọ àtìyàwó tí wọ́n ní different churches, tí àwọn maintain church ọ̀tọ̀, tọkọ náà maintain church ọ̀tọ̀, inú Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Lẹ́yìn náà, tá a bá ní káka church Àti mosque tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, church Ògbómọ̀ṣọ́ pọ̀ ju mọ́sálásí ibẹ̀ lọ. So báwọn yẹn bá sọ yí pé, ah, ó dáa o, àwọn Christian o, àbúrò mi tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀pọ̀ ń pé ilé ọkọ lọ́wọ́ à dókítà ló fẹ́, ó fúnra ẹ̀ nífẹ̀ẹ́ education tó di nísìnyí tó náà di dókítà ni. Sẹ̀yìndà lórúkọ rẹ̀, dókítà lọ́kọ rẹ̀, dókítà alábẹ́rẹ́ lọ́kọ ẹ̀, àbí dókítà oní operation lọ́kọ ẹ̀, òun sì jẹ́ dókítà oníwèé. Alhamdulillahi, bó tiẹ̀ jẹ́ pé orí presentation yín lèmi ti mọ̀ yín bàbá. Ṣé wá rí tí ń ṣẹlẹ̀ yẹn, n tó normal ni, n tí àwọn èèyàn fi máa tààyàn fọ́ta ni. N tó bí mi inú jù nìyẹn tó jẹ́ kí n jáde. Ah, ṣé ìmáàmù nídìí àti wàá máa sọ lásìkò jẹgbọ̀n wípé wà máa yabtaghi ghayra al-islami dinan, wọn nídìí irú lẹ́jọ́ yìí, ọ̀tá ọmọ pọ̀ sí ni, wàhálà wà ní ilẹ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀ pé ẹ̀yìn kùsùmọ̀ wà láàrin ẹ̀yìn. Àfi ni mo ti mọ̀ bí ò sí kùsùmọ̀ láàrin ẹ̀yìn àti bàbá kábíyèsí fúnra wọn. Nínú ahọ́n tí wọ́n fi bá mi sọ̀rọ̀, bàbá wọn ni wọ́n ń sùn lọ́wọ́, wọn àti ìrẹ́dì rárá láti wá sáàfin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ti wà láàfin bá wọ́n wá. Àyè sẹ́kítírì wá pé bàbá pé Alájà Kaola ti dé láti Ìbàdàn. Bàbá sì gbéra lẹ́ẹ̀kan náà, bàbá sì ń bọ̀. Èmi lẹ́ni àkọ́kọ́ tí kábíyèsí ọkọ̀ dá lóhùn. Wọ́n ní ká má ti jẹ́ kálejò míì ó wọlé, ẹ jẹ́ káwọn àtẹ́ǹdì sí kàfílà tó wá láti Ìbàdàn náà. Eléyìí dùn mọ́ mi inú. Wọ́n wo kékeré mi, wọ́n wo bí mo ṣe mọ́, pẹ̀lú ọlá wọn, pẹ̀lú dáúlà wọn, pẹ̀lú gíga wọn, pẹ̀lú àlùbáríkà wọn, pẹ̀lú àpọ́nlé wọn, pẹ̀lú oríire wọn. Wọ́n dẹ̀ àwọn àgbàlagbà wọn ní wákìrìmù dọ́ìfà iná dọ́ìfà mọ̀rẹ́ta yìí lónìí. Ẹ̀yin náà wá wo bẹ́ẹ̀ ṣe pọ́n mi lẹ́ngbà mọ́dé. Even àwọn aráàlú ilé yín náà tún pọ́n mi lé, wọ́n tún gbà mí lálejò. Gbogbo yín pátá, kò sí kanu yín tí ò dáa. Kọ̀ wá sí ibi tí ó lè máa dùn tó bá dàsìkò kan, ìkan fẹ́ lọ́jà ẹ̀. Ọlọ́run wọlá ìlórúkọ ẹ̀ kó wọlá pé inú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni mo fi hàn pé ànílẹ̀ kan sí ló fi hàn mí pa ṣáájú ni imam ẹ ṣáájú náà pẹ́ pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run, ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Kó tó di pé bàbá wo sọ̀rọ̀, èyí àdúrà láfi kásẹ̀ rẹ̀. Olúwa ti kádàrá pé àsìkò tí ń wà rèé, Ọlọ́run ti kádàrá pé bí ń ṣe bá yín rèé. Inú mi sùn dùn pé mo bá yín dáa, inú mi dùn pé ẹ fi ìfẹ́ gbọ́ mi. Ẹ rí i pé bí mo ṣe ń lò náà, mo fi bàlágà sọ àwọn àròbíyà mi bẹ, àwọn Quran kan bẹ tí mo kà tí mi tú, àwọn ọ̀rọ̀ kan bẹ tí mo sọ lára tí mi tú, torí mo mọ̀ pé tí mo bá sọ̀rọ̀, onímọ̀ ni, olóye ni, onílàákàyè ni. Inú mi dẹ̀ dùn pé gbọ́ mi yé. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní kò ṣe mọ́ mọ́ ní tẹ́ fi wo ayé ọgbọ́n bá a ṣe wà láfẹ́fẹ́ yìí náà. Inú mi dùn wípé ó ti ẹ̀bùn sáfẹ́fẹ́, àwọn èèyàn gbọ́ yín, wọ́n sì gbọ́n tó jáde lẹ́nu yín. Bọ́lá wọn bá àlékè ọlá ṣe ṣe yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní kú rèwerèwe. Nínú Alukur'an, Ọlọ́run ní táàrífù fi wujuhihim, ó ní nadratan na'im. Láàyè nínú Alukur'an, Ọlọ́run ní simahum fi wujuhihim min athari sujud. Rírí yín, ìsọ̀rọ̀ yín, ẹ̀dá kan ní yín tí kì í fìyàn sínú, ẹ̀ fìyàn sínú. Sheikh Akeugba Gold tí wọ́n sọ̀rọ̀ náà, intention wọn ò burú rárá, wọn àǹfààníyàn tí ò dáa bá yín sọ̀rọ̀ rárá. Bí nǹkan yẹn, ẹ rí bẹ́ẹ̀ mẹ́wàá ni ó sọ pé ọmọ ìyá mi imam, ọmọ ìyá mi imam, ọmọ ìyá mi imam. Ẹ̀ẹ̀mẹ́wàá ni wọ́n ń tẹnu mọ́ nítorí kẹ́ ẹ lè bá understand wọn. Tó mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ Sheikh Akeugba Gold yé, ọmọ ìmáàmù làwọn náà, ọmọ ilé tó tóbi làwọn náà, ọmọ àwọn èèyàn ńlá òun náà làwọn náà. Ìwọ̀nba bọ́lọ̀ ń bá ṣe ní bọ́lọ̀ ń sì ṣe dá wa, òṣùlùbù dáwọ̀ ẹnìkọ̀ọ̀kan wa kò papọ̀ mọ́ra wọn. Látara bẹ́ẹ̀, Gbogbo ẹnikẹ́ni, ara tí mo sọ fún yín nìyẹn, bàbá ìmọ̀. Nǹkan tí mo sọ yín tó wá repeat ẹ̀ lójú yín, kẹ́ ẹ má fi ròyìn pé tí mo sọ nígbà lójú yín o, bí kàfílà bá rí mi kò ní sọ, nítorí wàá tún sọ, torí pé Olúwa ọba àlékè ọlá ó ṣe yín ní ó jẹ́ kẹ́ ẹ wà gáàlì. Àyè tẹ́ ẹ wà yẹn, àyè tó nípọn ní, àyè táwọn èèyàn ó ti máa tọ́ yín ní, àwọn èèyàn máa fi yín ní hàn, àwọn èèyàn máa tọ́ yín níjà, àwọn èèyàn máa wájà yín, wọ́n máa wá. Ẹ máa disappoint àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń, ẹ máa disappoint àwọn èèyàn. Ẹ bá ń bẹ̀rẹ̀ pé kí ni wọ́n ẹ disappoint wọn. Ẹ mọ̀ páwọn èèyàn ti mọ̀ ni, òun ló jẹ́ wọ́n máa tọ́ yín níjà. Ṣé wọ́n gbogbo náà yí àti wọ́n sọ pé nítorí ti fẹ̀mí sí yẹn, kẹ́ẹ̀kan ti gbọ́ kẹ́ wá wá sí àyè àwọn àgbàlagbà kan. Imam, kò sẹ́ni tí ó mọ̀ lágbàáyé pé ọmọ èké ni, everybody ló mọ̀. Àmọ́ bẹ́ẹ̀ ṣe jọ́ ọmọ èké ń bàbá lẹ jẹ́ fún mi, torí pé ipò àwọn bàbá tèmi lẹ wà. Ọlọ́run á wọ̀ lábẹ́, Ọlọ́run kó jọ kó jẹ́ kẹ́ ẹni 120 years lórí ọlá náà. Ẹ sàmí ẹ̀ Ọlọ́run níbi wa Muhammad. Ẹ wọ́n á má gbàgbé, ẹ bá mi nàka yẹn sí wọn. Ìwọ tó o bá láníyàn rẹ sí wọn, má nàka yẹn o. Ìwọ tó o bá mọ̀ pé mi rẹ dúdú, má nà á. Gbogbo orí wa l'Ógbómọ̀ṣọ́, kò sí àrìnù níbẹ̀. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ ṣe sùúrù. Ọlọ́ni ista'inu bis-sabri was-salat. Ọwọ́ ní innaha lakabiratun illa 'ala al-khashi'in. Ẹ̀yin náà wò ó, Olúwa ní la yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Àwọn àgbàlagbà wọ́n ní la yastawiyan. Ẹ wo ń tà ń gbọ́ bọ̀ níbi tá a ti ń bọ̀, ẹ wo ń tà gbọ́ lẹ́nu ìmọ̀, ṣe rí pé ó yàtọ̀ síra wọn. Ọlọ́run wa wọlé abẹ́, Ọlọ́run má jẹ́ mi yín ó kúrú, Ọlọ́run má jẹ́ nájà wọlé, Ọlọ́run dákun má jẹ́ nájà wọlé, Ọlọ́run má jẹ́ nájà kankankan, Ọlọ́run dákun má padà lẹ́yìn Ọlọ́run nàbí wa Muhammad, Ọlọ́run nàbí wa Muhammad. Fi Ọlọ́run lára yín, Ọlọ́run bá fi àwọn náà gbogbo gbogbo, Ọlọ́run wa dákun kó jọ kó bá bu tútù sí, Ọlọ́run bá bu tútù sí, Ọlọ́run bá bu tútù sí, Ọlọ́run nàbí wa Muhammad. Ìgbà tí bàbá wa Ìmáàmù Ọ̀fà tí wọ́n bá yín sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà mo parí lecture yẹn, mo á padà gbọ́ lecture tí bàbá ṣe fún yín. Ah, ipò tẹ́ wà yìí, ipò tó lágbára ni. Mo ń bẹ ní àjì lọ́dún kan ní year 2002. Ó ní mo rí àwọn 10 tí wọ́n ń ṣe tawaf, wọ́n ń ṣe nǹkan míì ní bẹ́ẹ̀tìlá àti èpè ni wọ́n ṣe fún Ìmáàmù Ọ̀fà títí tí wọ́n fi parí tawaf méjèèjì. Èpè yẹn wá padà padà ṣáàdúà fún bàbá wa Ìmáàmù Ọ̀fà. Gbogbo ẹni ọba ti lè ronú aburú sẹ́ńtì ń bẹ nípò gíga, òun tì í ní béèrè fún rẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali Muhammad wa ala Muhammad wa ala Muhammad wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita wa rahimta wa barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Allahumma أنت الله لا إله إلا أنت ولا إله غيرك ولا حول ولا قوة إلا بالله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة والرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق الباري المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. اللهم لا تدع لنا ذنبنا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مرضا إلا شفيته ولا مريضا إلا عفيته ولا عدوا إلا كفيته ولا حاسدا إلا زللت لنا ولا طالبا إلا نجاته ولا حاجة من وجد ولا أخر إلا قضيته يا أرحم الراحمين ويا رب العالمين. ولا حول ولا قوة إلا بالله. صلوا على النبي الكريم.
Alájà, wọ́n ní kẹ́ bá wọn kírun lọ́la o. Wọ́n ní kẹ́ ẹ má lọ lónìí, pé kẹ́ ẹ kírun lọ́la. Ẹ dákun. Àwọn fáǹsì mi lọ sọ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ wá wọ mọ́sálásí lọ́la.
Sallu ala nabiyil.
Ẹ má lọ lónìí.
Àbá àti alógun sọ ní.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A wá fi ẹ̀mí ìmoore wa hàn fún alájà wa Kafilat. Ọlọ́run ọba tí ọkọ yín máa ṣe kò ní sí yín lọ́nà láéláé. Ọlọ́run ọba tí ó ní kí ẹ máa jẹ́ ẹni àpọ́nlé kò ní sọ yín dẹnu àbùkù. Òní èsì ọjọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá wa ìmáàmù ṣe wí. Ṣùgbọ́n mo á sọ kankan lórí mẹ́ta. Àkọ́kọ́, ọpẹ́ tí mo bá yín dún lọ́dọ̀ Ọlọ́run tí mo fi fi ẹ̀mí ìmoore hàn sí yín. Mi sábà wo ọ̀rọ̀ ìsọkúsọ tí wọ́n bá sọ lórí platform. Ṣùgbọ́n ní alẹ́ àná ni mo kàn ṣàdédé sí ọ̀kan tí ẹnìkan ń sọ̀rọ̀ ní orí yín pé tí ọba dọ́sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ wá sógbómọ̀ṣọ́, bí ìgbà tó ṣe pé bọ́yá àbẹ gbọ́rọ̀ yẹn àbí wọ́n sọ fún yín ẹ wá wá sógbómọ̀ṣọ́.
Ìmọ̀ èmi kàn wá tèmi.
Ìwọ tẹ wá wá sógbómọ̀ṣọ́, ẹ wá ṣèwádìí tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ọlọ́run sì fún yín ní ìwọ̀nba rí nínú tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, nítorí wípé gẹ́gẹ́ bí bàbá imam ti sọ ní ìsọjọ́ ọ̀rọ̀, tí a bá ní ká máa sọ̀rọ̀, ẹ tún rí wúlẹ̀wúlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ mi wá ní wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá lẹ́nu bàbá imam tí wọ́n ń sọ nípa kútùbà tí wọ́n ṣe, ẹni tí ọba ní nǹkan lẹ́gbẹ̀ẹ́, bó ti wulẹ̀ kí nǹkan yẹn káwọn èèyàn máa wò pé kò dáa tó dáadáa ní lọ́dọ̀ rẹ̀. Gbogbo ohun tí kálukú ọ̀pọ̀lọpọ̀, even diaspora, àwọn máa wò wípé ilẹ̀ Ayílára kò sí ẹ̀sìn míì ń bẹ̀ tayọ Islam. Mo ń sọ fún yín lónìí, mo fi ń rinlẹ̀ fún yín lónìí, nínú ilé Ayílára, Christian wà nínú wa.
Christian wà nù yín.
Bẹ́ẹ̀ni, tí wọ́n sì gbajúmọ̀, tí wọ́n sì jẹ́ akin, tí wọ́n dúró déédéé. So bẹ́ẹ̀ bá súnmọ́ Ifọ̀ dáadáa, senior brother mi tí wọ́n wà ní Ifọ̀, Islam mùsùlùmí ni wọ́n ti fi di Christian. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ní kí àwọn èso tó jáde lára wọn kò sásàdànù nínú wọn. They are all Christian. Bàbá wa tí wọ́n wà ní ìlú Ìmẹ̀kọ, ojúlówó ọmọ Ayílára ni wọ́n. Nínú àwọn ọmọ tí wọ́n bí, àwọn Christian wà nínú wọn, justice ń bẹ nínú wọn, pharmacist wà nínú wọn. Báwo wá ni bàbá imam tó tún fira rẹ̀ yangàn tó tún lọ sí ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn tó ṣe pé lónìí ṣe deputy commissioner, wọ́n wà lẹ́kọ̀ọ́? So Mutiu Kọ́láwọlé Ayílára, so is a deputy commissioner. Nígbà tí wọ́n wà ní superintendent of kìíní ní lọ́sọ̀gbọ̀, àjọ lọ pẹ̀lú ìbáyé bàbá imam ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wá síbí tí wọ́n wá kí imam láti wá bá wọn dúpẹ́. Àwa náà lọ síbẹ̀, à ń communicate síra wa. Ṣé bàbá imam wa sọ pé wọn ò dáa ni àbí bàbá tó bí wọn ní ò dáa? So láti máa sọ wípé bóyá ìbá imam ṣe wútúbà ó fi bú ẹ̀sìn kan, so kò rí bẹ́ẹ̀, kò tí ì tẹ́wọ́ àsìkò ọ̀rọ̀. Níjọ́ tọ́rọ̀ bá máa wáyé, ẹ̀ máa gbọ́. Gbogbo àwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ wípé Ayílára ní problem, Ayílára ní problem, Ayílára ò ní problem. Gẹ́gẹ́ bí tí ẹ sọ ẹni màá fi dàbí ẹni pé màá fi sọ̀rọ̀ lórí ẹ̀ wípé bàbá ìmáàmù ló ta ilé Ayílára sí. Gbogbo ibi tọ́lá bá sì wà, bí ṣe rí nìyẹn. Nítorí wípé kò síbi tí ọlọ́ọ̀dẹ tí kálukú ò ní máa sọ pé mi lọ́tọ́ sí, èmi lọ́tọ́ sí. Ẹni tó bá wá tọ́ tó wò pọ́ tọ́ sí òun, tí ó bá tọ́ sí, tó bá jẹ́ ni Ọlọ́run, yóò gbà fọlọ́run. Tó bá jẹ́ ni tí ó gbà fọlọ́run, tí ọjọ́ nílara, yóò máa ké títí dọjọ́ kú ni. Sókọ́lọ́run ọba kò ṣe dáadáa fún wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ọlọ́run yóò ṣàlékún dáadáa fún yín. Ẹ ní sìnà, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmọ. Gbogbo ohun tí ó jáde lára yín yóò jẹ́ ọmọ alálùbáríkà. Gbogbo ohun tó kù tẹ̀ ń bọ́ lọ́wọ́ bá sọ ní kọ̀rọ̀ ní gbangba, Ọlọ́run yóò sọ dídùnnú fún yín. Èyí tó kù díẹ̀ káàtó tẹ́ ẹ fẹ́, Ọlọ́run kò ní í ṣe fún yín. Èyí tó jó orí tó jó orí ìdùnnú, ìbànújẹ́ ó kéré tó, Ọlọ́run ní fọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń jọ kọ̀wọ́ rìn, Ọlọ́run ò ní fẹ́ nìkan gbé ẹnìkan nínú yín. Ọlọ́run ò ní fẹ́ nìkan gbé ẹnìkan nínú yín o. Ọ̀tá tẹ́sẹ̀ tí ò ní dáríjì, Ọlọ́run ní jẹ́ kẹsẹ̀. Ọ̀là la hawla wàlà quwwata illa billah sọ́dọ̀ rẹ̀ níbi ìpàdé.
Ó ti clear, ó ti clear báyìí o.
Now, kí alájà tó máa lọ, àwọn ọ̀kadà mọ̀ pé ń bọ̀ ní àbá palẹ̀ máa lè yọ yín dáadáa.
Wọ́n lọ.
Ṣùgbọ́n àmọ̀ pé ẹ̀ ń bọ̀. Sọmọ wa ti ní kí wọ́n bá mọ̀ tẹ́ nífẹ̀ẹ́ sí wa dáadáa, tẹ́ ẹ jogún lọ́dọ̀ àwọn bàbá yín, tá a jọ jogún lọ́dọ̀ àwọn bàbá wa. Mo kàn fẹ́ kí wọ́n.